Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Òṣùbà rere o, arúgbó ọjọ́, òṣùbà rere o. Mo ní òṣùbà rere o, bàbá mi, olúwa mi, òṣùbà rere o. Ọlọ́run yanu, òṣùbà rere o. Bàbá mi tó ní gbogbo agbára ní ìkáwọ́, òṣùbà rere o. Òṣùbà rere o, kábíyọ̀ ò màmá sí, olóòdù ọmọ àrè. Mo ní òṣùbà rere o, mo yí ìka ọ̀tún, mo tún yí ìka òsì, mo forí balẹ̀ níwájú bàbá mi, òṣùbà rere o. Òṣùbà rere o, àpá ńlá tó sọlẹ̀ ayé ró, òṣùbà rere o. Wọ́n ní ká máa gbé òṣùbà fún ẹni tí òṣùbà tọ́ sí, ká máa gbé òṣùbà fún ẹni tí òṣùbà yẹ. Òun ló jẹ́ kémi máa gbé òṣùbà tèmi lénìí fárúgbó ọjọ́, àdàgbà mọ́ pààrọ̀ oyè. Kábíyèsí àgbà ńlá ẹ̀ tí ẹnikẹ́ni ò fi jẹ oyè. Kábíyèsí àgbà ńlá tẹ́nikẹ́ni ò lè béèrè bí adé ṣe dé orí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Kábíyèsí àgbà ńlá tí ò sẹ́ni tó tó gbéná wojú rẹ̀. Kábíyèsí àgbà ńlá tó jẹ́ pé tí bá pàṣẹ, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yí padà. Ah! Òṣùbà rere o, olódù ọmọ àrè, ọkọ mi, olúwa mi. Kábíyèsí, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ àánú, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ ọlá rẹ. Wọ́n pé ọba má pa mí ẹ̀ ń torí pé arọ́bà fín báyìí lọ́ba ń pa. Èmi ò jẹ́rìí ọ̀fín, bàbá mi àgbàlagbà òye. Ẹ̀yin gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ èní, ẹ jẹ́ á jọ máa gbé òṣùbà fún ẹni tí òṣùbà tọ́ sí, ẹ jẹ́ á jọ máa bu ọlá fún ẹni tí ọlá tọ́ sí. Kò sì wá sí ẹni méjì tí ọlá tọ́ sí tó ju bàbá mi tí mò ń perí yìí náà lọ láti àtàárọ̀. Ẹ o, bàbá mi tó dá gbogbo wa náà ni, bàbá mi tó ní ká máa bẹ, bàbá mi tó sì ń jẹ́ kí ìmí ìyè kó máa wà ní inú èmi pẹ̀lú rẹ lọ́jọ́ ti tèní. Ẹ o náà ni kájọ máa bu ọlá fún nìṣó. Kí tí wọ́n máa fi yẹn náà kí n máa fi kí yín kó àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Lẹ́dẹ̀ẹ́rẹ́ bí mo ṣe ń dé tí mò ń kí yín tológun tológun, tí mò ń kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Èkejì mi náà wà ń kalẹ̀, ó wà ń digbí, àwọn náà sì wà lórí ìjókòó.
Èmi náà wà ń bí omi òrebi kan o.
Bẹ́ẹ̀ ni.
Mi sì kọjá àyè mi.
Ah, bẹ́ẹ̀, ah, ah.
Ibi tẹ́ rán mi ni mo ń lọ.
Ṣé ń gbọ́? Ń bọ́ náà rán yín.
Iṣẹ́ tẹ ní kí n ṣe ni mo ń ṣe.
Táwọn bá mi rán yín, òun ló ń jẹ́.
Ṣé a wá ní choice ni?
Àní choice.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti wò wá, ẹ tún káàárọ̀ lówùúrọ̀ yìí. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú.
Ẹ jíire bí.
Tó jẹ́ pé láṣẹ Èdùmàrè, ọlá àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ yín láṣẹ Aláwùrábí.
Àmín ẹ̀ pọ̀ o.
Ìbà gbogbo àgbààgbà lónìí lákọ̀tún lákọ̀tún la kí yín o. A máa rí yín bá láṣẹ Èdùmàrè. Ìbà gbogbo àgbààgbà tó ti sọ̀rọ̀ tó sì fi ṣoríire láṣẹ Èdùmàrè. Àwa náà ó sọ, a ó fi ṣoríire, a ó fi níláárí, a ó fi jẹ́ èèyàn láwùjọ. Ọ̀já tẹ́ ẹ sì fi ń pọ̀n wá náà báyìí kò ní jábọ̀.
Kò ní jábọ̀.
A ní jábọ̀ fọ́mọ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Lónìí, ẹ tún jẹ́ ojú wa ṣe ju tàtẹ̀yìnwá lọ. Yétúndé Adéyẹmọ yín rèé, ọmọ dúdú Yẹmí lókè àgbè.
Òkè Àgbè Àkókó. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ wá, ọmọ wò ó, ọmọ wàwà wò ó, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ́. Bẹ́ẹ̀ bá dókè àgbè tẹ́ ẹ béèrè bàbá mi ń bẹ ń bẹ, Dúdúyẹmí ni bàbá tó bí mi lọ́mọ. Aya wọn ló mú Èkìtì níbi tí wọ́n ti gbé fẹ́ mi láya, tí wọ́n ti ń fi yọ́ bọ́ mi ní gbogbo ìgbà ni. Ọmọ onílùú méjì tí ń jẹyán gbogbo ìgbà, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Iyán yẹn ṣáà máa ń jọ ẹ́ lójú ṣá.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀. Tẹnitẹni àkísà ń tà tó wá ní nàá ní.
Ó dáa, ó dáa. Ó dáa, ó dáa. Ẹ náà ní èmi sì fẹ́ràn iyán lọ́pọ̀.
Ẹ́?
Mo fẹ́ràn iyán.
O fẹ́ràn iyán?
Àà, mo fẹ́ràn iyán kíde.
O fẹ́ràn iyán?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó ń tán nù mí.
Ó tán nú ẹ̀. Ó ti tán nú ẹ̀. Gbogbo fùkẹ̀fùkẹ̀ tó ń gbé nínú ẹ̀ láti jẹ, ó ti tán.
Ó tán nù mí.
Mo bẹ́ẹ̀ bò. Mo fẹ́ràn iyán kí n wá rí ilá alásèpọ̀ sí.
Ó get Ó tán nú mi
Tó wá máa lọ sàn. Kán bá mi kó gbogbo oríṣiríṣi sí.
Ó tán nú mi.
Bí ẹ̀dọ̀, bí kùkù, bí ẹ̀kẹ́ni.
Ah, ó tán nú mi, ó mú mi lọlé, ó mú mi lọlé.
Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, ẹ tún ti rí bó ṣe máa lọ pẹ̀lú ọlá àti ayọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ ní ọjọ́ títì ní. Ṣùgbọ́n kó tó wá di pé a máa bọ́ sí abala ọ̀rọ̀ tá a máa gbé yẹ̀wò lénìí gangan, ọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí, ẹ̀wọ̀n náà ni a pè àkórí ẹ̀ ní ìfẹ́. Àwọn bàbá mi á sọ̀rọ̀ kan wá ní ìfẹ́ báyìí ni àkójá òfin. Kí ni à ń pè ní ìfẹ́? Ìfẹ́ òtítọ́ nínú ìgbéyàwó láàárín lọ́kọláya. Bàbá ń sọ̀rọ̀ ìfẹ́. Wọ́n sọ pé ìfẹ́ a máa mú sùúrù. Ìfẹ́ kì í bínú. Ìfẹ́ kì í wá ti ara rẹ̀ nìkan. Ìfẹ́ kì í sọ̀rọ̀ òdì. Ìfẹ́ ó ní àmúmọ́ra tó pọ̀. Ìfẹ́ nínú ìgbéyàwó láàárín lọ́kọláya, òun la fẹ́ fi ṣíra wa létí lénìí. Ìfẹ́ tó wà láàárín tọ̀dọ̀ ti yín, ẹ̀yin tí ẹ̀ ń wò mí, bóyá ìwọ jọ́kùnrin, bóyá ìwọ jọ́bìnrin, ìfẹ́ tó wà láàárín ìwọ àti ọkọ ẹ, báwo ló ṣe rí? Ṣé dábẹ́ ẹ̀yin ọkọ ni? Àbí ìfẹ́ ẹlẹ́yẹlé?
Igi dá ẹyẹ fò.
Ṣé ìfẹ́ ẹlẹ́yẹlé ni? Àbí igi dá ẹyẹ fò?
Bẹ́ẹ̀ni.
Àbí ìfẹ́ dábẹ́ ẹ̀yin ọkọ? Ó mọ̀ túmọ̀ ẹ̀.
Tọ́bẹ̀ bá ti sè kí n
Bẹ́ẹ̀ ni, kémi náà lọ mẹ́kọ.
Kó jẹ́ fùfú díẹ̀ ni mo máa rà ká ṣáà jẹun.
Ká jẹun.
Tí ó bá dẹ̀ ti sọ́bẹ̀ mọ́ kí n wá bí gbà.
Ẹ̀hẹn. Tí igi dá ẹyẹ fò tó sọ, ẹyẹ sì lè dúró lórí igi.
Àbí?
Bí igi bá sì ti dá, ìyẹn túmọ̀ sí pé bóyá àwọn àsìkò tó dá páúpáú díẹ̀díẹ̀.
For better for stay, for worse for good.
For go ni. Ṣùgbọ́n ìfẹ́ kan tá à ń pè ní ìfẹ́ ẹlẹ́yẹlé. Wọ́n ní ẹlẹ́yẹlé òun ó bá ọ lọ, àforí àfọrùn kí n bá ọ lọ. Ó túmọ̀ sí pé ìfẹ́ ẹlẹ́yẹlé, wọ́n ní ẹyẹlé kan kì í bónílé jẹ, kì í bónílé mu. Kó wá di ọjọ́ ọ̀pọ̀njú àbí ọjọ́ ìṣòro kó yẹrí. Ó máa dúró ni.
Ah, bá ṣe bá àwọn ẹyẹlé láyé ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, bí gbogbo nǹkan tán.
Mi mọ̀ pé, mi rò pé bóyá àwọn ẹyẹlé tí òde ìsìn ṣì ń dúró mọ́ o.
Wọ́n á dúró bá ṣe bá láyé nìyẹn. Ẹ mọ́ yí padà. Ẹ mọ́ ì tí ì yí padà. Bá ṣe bá láyé nù.
Torí àwọn èèyàn ni a ti change atmosphere ayé.
Tó bá yà àwọn tó ń sin ẹyẹlé lọ bí wọ́n. Tí kì bá ṣe pé wọ́n kú, wọn ò ní fò lọ kúrò lákàtà olówó wọn yẹn. Kí gbogbo nǹkan tán fún ẹlẹ́yẹlé yẹn. Àwọn ẹyẹlé ẹ̀ wá sì rí wọn níbẹ̀. Àwọn ni wàá rí tán máa ṣe kú, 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 wọ́n máa ṣùgbà àwọn tó máa ń sin ẹyẹlé. Ó túmọ̀ sí pé gbogbo ibi tí ìfẹ́ ẹlẹ́yẹlé bá wà, tí àwọn kùdìẹ̀kudiẹ àbí àwọn sánmọ̀ dúdú àbí nǹkan kan tó bá ṣẹlẹ̀ nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀, ìbá ṣe ọ̀dọ̀ ọkùnrin ló bọ́ sí, á dúró.
Èyí tó tiẹ̀ dá ń bẹ̀ ni pé tí èèyàn bá nífẹ̀ẹ́, tí ọkọ bá mọ̀ pé ìyàwó òun nífẹ̀ẹ́ òun dijúdijú, ó yẹ kó appreciate ẹ̀, kó má fi ṣe bí ò rí mi kò lè sùn, mi ò lọlé nìyẹn, àbí bí mi ṣe nǹkan báyìí fún un kò lè ṣe.
Ìyẹn gan ò ń ṣe ìfẹ́ mọ́.
Kò ń ṣe ìfẹ́ mọ́, ṣe get ẹ̀?
Kì í ṣe ìfẹ́ mọ́.
So pé ká má take care for granted.
Granted.
Èèyàn kan tiẹ̀ ló ń ṣe ìwàásù kan lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta pé ìwọ ọkùnrin, tóbìnrin bá nífẹ̀ẹ́ kó yá gbámú dáadáa. Nítorí pé obìnrin nìkan lẹ̀dá tọ́lọ́run dá sílé ayé tó ń bọ́ Ọlọ́run jiyàn.
Ṣé ìwọ náà wò ó ni?
Mi wò ó.
Ah, tó ní obìnrin nígbà tọ́lọ́run dóbìnrin, obìnrin ló sọ fọ́lọ́run pé, "Ah, ìwọ ló fún wa léso pé ká jẹ." Obìnrin Ẹ pé obìnrin lọ́lọ́run dá tó jẹ́ pé gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún báyìí ó ṣẹ̀yà tiẹ̀, pé obìnrin lọ́lọ́run fún eyelashes tó fi kún.
Ìwọ náà ló tún.
Ó ní obìnrin lọ́lọ́run fún nínú tó fi, obìnrin lọ́lọ́run fún lè kánná tó fi kún obìnrin. Ó ṣàṣọ gbogbo ẹ̀ pé obìnrin always ní plan B ni, pé obìnrin ló lẹ bá wọnú báàgì obìnrin tó bá wọ high heel, ó ní slippers ń bẹ̀. Ó ṣàṣọ lọ́lọ́lọ́lọ́. Ó wá ní so tí obìnrin bá nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ gidi gan ni o, pé kò ní plan B fún ẹni ẹ, pé plan B pọ̀ gan fún un.
Plan B, plan B lọ sálálú. Ó túmọ̀ sí pé ìfẹ́ ó ṣe pàtàkì. Ìfẹ́ òun náà ni àkọjá òfin. Àwọn ìwé mímọ́ wọ́n tún tọ́ka sí fún wa. Irú ìfẹ́ wo làwa ń lò gẹ́gẹ́ bí lọ́kọláya? Ṣé ìfẹ́ tó jẹ́ wípé bóyá àléébù kan dé bá ọkọ, ìyàwó á sì ní à, màá fẹ́ ẹ nígbà ìṣòro, màá fẹ́ ẹ nígbà ìpọ́njú, á dúró. Àbí ìyàwó ni ìṣòro kan dé bá, tí ọkọ á dẹ̀ dúró, tá ní màá fẹ́ ẹ tiwọ́ àti ìṣòro ẹ, èmi àti ẹni. Nítorí nígbà tó dùn àjọ ń jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo eléyìí tá mú sẹ́nu lóore ní, òun ni pé ìfẹ́ ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ ló dẹ̀ wà. A ti sọ díẹ̀ irú àwọn ìfẹ́ tó wà tá jọ ń lò nínú ìgbéyàwó, àwọn ìfẹ́ tí ò da, tí ò kúnjú òṣùwọ̀n. Ẹ jẹ́ ká yọ kúrò nínú ètò ọ̀rọ̀ ìgbéyàwó wa. Àwọn ìfẹ́ tó da, tó jinlẹ̀, ìfẹ́ òtítọ́, ẹ jẹ́ ká gbé e wò nítorí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní bọ́ọ̀dẹ̀ ò dùn. Bí ìgbẹ́ Ní ìlú rí, òun làwùjọ rí.
Bí ìgbẹ́ lòde ń rì. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí ìfẹ́ ò bá dẹ̀ ti kún tó nínú ilé, kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ìgboro? Inú ilé tí ò sí ìfẹ́, àbí Ayọ̀gbénú, inú ilé tí ò sí ìfẹ́, òun ni ọkùnrin á dé ta tá lọ máa yan àlè.
Ló dẹ̀ máa dùn.
Ẹ̀hẹn. Inú ilé tí ò sí ìfẹ́, òun lobìnrin á dé ta tí wọ́n á fi nǹkan tí ò ní ìtumọ̀ entice, tán dẹ̀ máa sáré gbọ́. Ó dẹ̀ túmọ̀ sí pé tí ọkùnrin bá ti lọ tó ti lọ yàlè, tóbìnrin ti lọ tó ti lọ ṣe àṣemáṣe, àwùjọ ti bẹ̀rẹ̀ sí ní polúkúrúmuṣu náà nìyẹn. Àwọn nǹkan tí ò da, tí ò da ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó túmọ̀ sí pé ìfẹ́ láti inú ilé, ẹ jẹ́ kó kúnná, ẹ jẹ́ kó dẹ̀ tún yè kooro. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ayọ̀gbénú, orin wo ló fẹ́ ká lọ wò nílé?
Akọrin kan lẹ́ẹ̀kan, kíní kan ẹlẹ́yẹlé wọn bá ọ lọ. Ẹ jẹ́ kán bá wa fi sí.
Kán bá wa fi sí. Ẹlẹ́yẹlé wọn bá ọ lọ.
Bùsọ́lá Ọ̀kẹ́.
Orí àfọ̀rùn kì í bá ọ lọ. Nígbà tá à ń ṣe sisi mo mọ̀ love orin tó pọ̀.
Ìfẹ́ kan, ìfẹ́, ìfẹ́ brother mi ní yí ẹ lórí ńgbà.
Wọ́n máa kọ́. Wọ́n ní, sáré o wẹ̀yìn wò ó lólùfẹ́. Ìfẹ́ mo ní sí ọ ó máa yàtọ̀.
Ìjìnlẹ̀ ìfẹ́ a ní ó máa yàtọ̀.
Àti kọ́ tán.
Erin yẹn náà ti pẹ́ àti ẹ̀ try ta ṣe rántí.
Ó ti, tó bá tẹ̀ wá ní kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, máa dẹ̀ kọ́.
Ìjìnlẹ̀ ìfẹ́ a ní ó máa yàtọ̀.
A ti gbé sí iwájú. Ìfẹ́ mo ní sí ọ ó máa yàtọ̀. Ìjìnlẹ̀ ìfẹ́ a ní ó máa yàtọ̀. Sáré o wẹ̀yìn wò olólùfẹ́.
Èkùrọ́ lalábàákú ẹ.
Eyín fún jọ̀wọ́ eyín mẹ́nugún. Èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Ẹlẹ́yẹlé Àgbà pass mark.
ń ó bá ọ lọ.
Tárárárárá.
Párárárárá.
Ah, try, ah.
Ẹlẹ́yẹlé, ń ó bá ọ lọ. Kejì mi ní ká lọ wo Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé ká fi fẹsẹ̀ rajó ńlé. Ẹ̀yin ṣàṣe kinní kan fún àwa, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, nítorí pé ọ̀rọ̀ tá a máa gbé yẹ̀wò léni ọ̀rọ̀ tó ní agbára gidi gan ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lóòrọ̀ ti tèní. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ìkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé.
Orúkọ tèmi, Aya Adéyẹmọ.
Ayọ̀gbénú Aya Adéyẹmọ olójú arédè.
Èmi nìyẹn o.
Ẹlẹ́yinjú ẹgẹ́, ó ga jù. Ọmọ dúdú tó ń dán.
Bó ṣe ń pè mí ni mo ṣe ń jẹ́.
Tí ò wẹ̀ tó ń dán.
Ah, mo máa wẹ̀ o.
Ìyàwó Daddy David.
Mo ti bọ̀rọ̀ jẹ́.
Ẹ ṣe máa ò bá jẹ́ èmi náà mo bí David.
Ó dá ẹ̀yin tiwa lọ́dẹ̀.
Ìyá Ọlá, ìyá àrà.
Ẹ ṣe.
Ìyá ṣeun.
Ẹ mo bí gbogbo wọn. Gbogbo wọn ni wọ́n mú mú. Lẹ́ni ẹ, mo ṣèlérí fún wa pé ọ̀rọ̀ tí a jọ máa gbé yẹ̀wò lórí ètò láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó lágbára ni tí ọ̀pọ̀lọpọ̀ ojú a dẹ̀ kí ń fi ọkàn sí lọ títí nínú ìgbéyàwó. Báwo la ṣe lè ṣe àmójútó àwọn àsìkò tí ìfẹ́ bá lọ sílẹ̀ nínú ìgbéyàwó? Tí bí àwọn olóyìnbo lè sọ pé how do we manage the downtime in marriage? Àwọn àsìkò tí ìfẹ́ bá lọlẹ̀, oríṣiríṣi nǹkan ló lè fà.
Ní àwọn ìgbà tó bá dàbí pé bóyá kò fẹ́ sí àfẹ́ẹ̀rí mọ́.
Tàbí kò fẹ́ sí nǹkan tó ń appeal sí wa yẹn, ó lọlẹ̀.
Ọkọ mi, ọkọ mi, ìyàwó mi o, Ọkọ mi tí ń bọ̀ o, ah, ìyàwó mi, jẹ́ kí n pè é, jẹ́ kí n ṣe.
Ọkọ mi o, ah, ọkọ mi o, ìyàwó mi, ìyàwó mi o. Nítorí a gbà pé nínú gbogbo ìgbéyàwó pátápátá, 100% nílé kò yọ ẹnì kankan sílẹ̀.
Rárá o.
Ó máa ń ní àwọn àsìkò kan tó jẹ́ pé, mi ò ní sọ pé èèyàn lè súra èèyàn díẹ̀díẹ̀, ìfẹ́ á tutù díẹ̀díẹ̀.
Ìyá fẹ́ tutù.
Báwo la ṣe máa mójútó àwọn àsìkò yẹn tí peak period yẹn á tún fi padà? Nínú àwọn ìwádìí tá a ṣe, a rí pé àwọn àsìkò tí à ń sọ yìí, tí àwọn àsìkò tí ìfẹ́ tutù yẹn, tí ìfẹ́ lọlẹ̀ nínú ìgbéyàwó, bóyá nítorí ìdí kan tàbí èkejì, a sì máa sọ àwọn ìdí, àwọn nǹkan tó máa fà á, tó máa ń fà á tí ìfẹ́ máa ń lọlẹ̀ nínú ìgbéyàwó, gbogbo ẹ̀ náà la sì máa mú sẹ́nu. Ṣùgbọ́n àwọn àsìkò yìí tí ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ láya tí wọ́n lè mójútó, òun ló máa ń fa, ló máa ń sọ òkú pẹ́ǹtùká most times sínú ìgbéyàwó.
Sínú ìgbéyàwó.
Kò possible kí ẹ fẹ́ra yín ní yàjóyàjó, kí gbogbo ẹ máa ṣe rọ̀rọ̀rọ̀rùn rùndẹ̀rùndẹ̀, kí bóyá ọmọ kan wà wọ̀ àbí nǹkan kan kó di àwọn àsìkò kan kí iná ìfẹ́ tó ń jó yẹn kó máa jó lọ. Tí èèyàn náà bá ń dáná, ká ti bí ìṣáná kí èso ògùn, kó jẹ́ pé òun dáná igi báyìí tó ń jó, tó ń jó, tó ṣẹ̀ṣẹ̀ kóná sí, tó ń jó, tó ń jó, tó ń jó.
Tó ń kẹ̀, tó ń ṣẹ̀ṣẹ̀, tó ń ṣẹ̀ṣẹ̀ náà tó ń ràn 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 ràn.
Tó bá di àwọn àsìkò kan, á lọlẹ̀. Tó jẹ́ pé ìwọ ló sì tún máa nílò láti tún sun iná ẹ, tún sun.
Àtúnkò náà gbà kígi sí tó bá dẹ̀ ń sún igi yẹn, bẹ́ẹ̀ ni, ó bá dẹ̀ ti ń kiná yẹn báyìí, èéfín á máa kó sí ẹ lójú náà, ojú á máa ta ẹ́.
In fact, that's a very good example. Ojú á ta ẹ́.
Àwọn nǹkan tó máa ń mọ́ra nìyẹn.
Ṣùgbọ́n iná yẹn ìgbà míì gan tó bá sún igi yẹn, á tún jó ju tàtẹ̀yìnwá lọ.
Á jó ju, á tún jó ọbẹ̀, á tún sè pọ̀pọ̀pọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀sọ̀sọ̀. Ah.
Inú ẹ̀ gan á tún dùn.
Pé iná yìí dẹ̀ ti wá jó dáadáa ṣá.
Tún jó dáadáa. Tó bá tún yá, á tún jó lọlẹ̀.
Practical.
Wà á tún nílò láti tún sun igi sí, tún sun igi sí.
Very, very good example. Very, very practical.
Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń se ọbẹ̀ míì náà ní àsìkò tí iná ẹ̀ bá jó lọlẹ̀, tó bá kérẹ̀wẹ̀sì àbí tí wọ́n lágbájá, tí wọ́n kó iná mọ́ dáadáa, iná yẹn lè máa tún jó dáadáa dáadáa mọ́ títí, títí, Ọbẹ̀ ò ní sè.
Nǹkan dẹ̀ lè bàjẹ́.
Tó bá jẹ́ ọbẹ̀ ló ń sè, kò ní sè. Tó bá jẹ́ iṣu àbí nǹkan kan ló fẹ́ fi gúnyán,
Tó bá jẹ́ iṣu àbí rice, tó bá jẹ́ iṣu ni tó bá fẹ́ fi gúnyán, gbàgbé ẹ, ó ti bàjẹ́.
á ti fọ́ yamayama sínú omi.
Ibì kan. Tó bá jẹ́ pé rice ni, á lásàwọ̀.
Á lásàwọ̀, á ṣe bẹ́tẹ̀bẹ́tẹ̀, á ṣe oríṣiríṣi nǹkan. Ó túmọ̀ sí pé àwọn àsìkò tí iná ìgbéyàwó wa tó bá ń jó àjò rẹ̀yìn tàbí tó ti lọlẹ̀, kí ni àwọn nǹkan tá a lè ṣe láti mójútó, láti tún kó iná yìí kó tún jó sókè dáadáa?
Kó tún jó dáadáa.
Ká tó wá lọ sí gbogbo àdúgbò yẹn, kí ni àwọn nǹkan tó máa ń fà á? Kí ni àwọn nǹkan tí ìwọ rò pé ó ń fà á?
Ah, nǹkan pọ̀ o.
Tí iná ìfẹ́ ìgbéyàwó fi máa ń jó lọlẹ̀.
Jẹ́ ká wò báyìí náà. Naturally náà, tá a bá ti sọ pé bóyá ìgbéyàwó, but ìgbéyàwó là ń wò léni.
Bẹ́ẹ̀ni.
Naturally ní ilé ayé náà, nǹkan máa ń súyàn. Bó jẹ́ aṣọ lèèyàn rà náà, téèyàn like aṣọ yẹn gan-an. Tó bá yá, bóyá aṣọ yẹn lè ṣá, àbí káṣọ yẹn fún yàn, àbí kí èèyàn pa,
Ó tiẹ̀ lè má ṣá. Ó kàn lè sú ẹ.
Ṣaṣọ yìí nìkan ni mo fẹ́ máa wọ̀ ni. Tó bá tẹ̀ yẹ pé èèyàn fẹ́ràn oúnjẹ kan, òkìní yẹn ti ẹ̀kọ́ mọ̀ sáwọn ọkùnrin. Wọ́n á ní ṣé rice nìkan ni mo fẹ́ máa jẹ ni. Èmi máa wá sọ fún wọn pé ṣé rice nìkan lẹ fẹ́ máa jẹ?
Ẹ lè garnish ẹ̀ now.
Yes now. Ẹ lè fẹ́ wá sí.
Tó bá yẹ pé Ẹ fẹ́ wá sí.
Ẹ fi dòdò Spaghetti sí.
Ẹ fi dòdò sí. Ẹ fi salad sí. Yes, ẹ baked beans ẹ fi sí. Tí gbogbo yẹn náà bá tún ti sú yín, ẹ ṣe ní concoction. Jollof rice wà ń bẹ̀, fried rice wà ń bẹ̀, Local rice wà ń bẹ̀, Chinese rice wà ń bẹ̀.
Fried rice wà ń bẹ̀. Chinese wà ń bẹ̀.
Tó yẹ pé rice yìí kan náà, ibi kan náà dẹ̀ lẹ ti ń jẹ, ibi yìí kan náà ti ń sè fún yín. Wọ́n á kàn máa spice ẹ̀, ṣe get? Wọ́n á máa spice ẹ̀. Tó bá yẹ pé irú Maggi kan ni wọ́n ń lò tẹ́lẹ̀, wọ́n lè change irú ọwọ́ Maggi yẹn, ṣó get? Àmọ́ sebẹ̀ kan fún ọkọ mi lọ́jọ́ kan, ló ní, "Ah, mo ṣàrí tó ń kó ọbẹ̀ yẹn lá, tó ń kó ọbẹ̀ yẹn lá, tó ń kó ọbẹ̀ yẹn lá. Ah," ó ní ọbẹ̀ yẹn ń dùn yàtọ̀ lẹ́nu ọjọ́ 3
Ee, Olúwa o, ọbẹ̀ ọ̀rẹ́ mi dùn yàtọ̀ yàtọ̀ yàtọ̀.
Mo ní à, mo ní mo change ọwọ́ ni.
Ee.
Ẹ́ẹ̀, mo ní mo change ọwọ́ ni. So lọ́rọ̀ kan ṣàkóso à ń sọ nípa oríṣiríṣi nǹkan ló lè fà á. Bóyá tó bá tó àwọn àsìkò kan, bóyá owó, issue owó náà lè fà á.
Tówó bá sáfẹ́rẹ́.
Tí owó bá sáfẹ́rẹ́.
Bóyá lọ́wọ́ ọkùnrin.
Bóyá lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ ìyàwó. Ìmí, àwọn míì máa ń ní lọ́kọ̀ tó yẹ pé owó lè sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ, kíyàwó lówó, kọ́ dẹ̀jọ́ máa náwó wọn lọ. Tíyàwó yẹn bá ti mọ̀ pé, ah, ọkọ mi ẹrù ni, tó bá lówó bá ìgbádùn tún dé, gbogbo owó tó yá lọ́wọ́ mi ló máa dá padà.
Dá padà.
Ó máa ra mọ́tò fún mi, ó máa ṣe gbá fún mi, ó máa, but lára àwọn nǹkan tó ń fà lára ẹ̀, òun náà nìyẹn. Then tí beauty bá ti ń fade off náà, torí ẹ̀ ní àwọn bí àwọn alága nǹkan nǹkan yẹn, àbáwọn even gan àwọn counselor, wọ́n máa ń sọ pé nǹkan tó ń wù ẹ́ lára ìyàwó ẹ̀ àbí lára ọkọ ẹ̀ kò ní bàjẹ́, àti pé bóyá ò tiẹ̀ ní mọ̀.
Ó kúkú better kéèyàn má mọ̀.
Torí
Torí tó bá ní torí bó ṣe lẹ̀ pa ni, bó ṣe wù mí ni, ìyàwó ẹ̀ á jẹyán bí ọ̀rẹ́ mi á rọ̀bọ̀.
Á rọ̀bọ̀ bíi tèmi báyìí. Ẹ̀hẹ́n. Àbí tó bá tẹ̀ lọ jẹ́ pé bóyá ìbejì ẹ̀ ó ṣe róbótó tó ṣe tó jẹ́ pé
tó bá yá á di gbẹ̀ngbẹ̀.
Bóyá I swear to God ni.
Tàbí tó bá yá á dàlẹ̀.
Nígbà tó bá ti fọ́mọ ọmọ mẹ́ta, ọmọ méjì, bàbá gan tún fẹ́ràn kinní tá à ń wí yìí. Wo adúrú èrò tó wà lórí ẹ wá ní kíkiní má ṣe.
Bàbá gan. Kó má dẹnu lẹ̀.
kó má Kò easy now.
Á dẹnu lẹ̀.
So gbogbo àwọn nǹkan báyẹn ó lè fà jẹ́ kí iná ìfẹ́ kó jó sílẹ̀.
kí iná ìfẹ́ jó sílẹ̀.
Tó bá lè jẹ́ wípé èmi ṣáà ní example kan tó jẹ́ pé so ẹni yẹn, ẹni tó sọ fún wọn ṣáà, ìwọ náà ṣáà ràtẹ̀jíṣẹ́ tá a gbà tí arábìnrin yẹn ní ó kọ̀ lọ́jọ́ kan, òun àti ọkọ òun wọ́n ṣeré ìfẹ́ tán. Ṣáàmù, as in you know, wọ́n ṣàṣeré ìfẹ́ tán ni ọkọ òun bá ní, "Ah, kí tiẹ̀ ló ń ṣe ẹ́ gan pàápàá? Òun ò gbádùn eré tó bóun ṣe." Wọ́n ní, "Ah, òun ò gbádùn eré tó bóun ṣe báwo? Kí ló tún fẹ́ kóun ṣe? Òun yí báyìí, òun yí báyìí, òun bẹ̀rẹ̀, òun kúrú, òun gbẹ́sẹ̀ sókè ṣàlélúyà, òun ṣe gbá, òun ṣàwo, tún ní pé mi ò tẹ́ lọ́rùn." Ó ní ẹ, ah, tó tọ́ ló ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣùgbọ́n ò jẹnu ata náà.
Èwo náà tún pè lẹ́nu ata?
Àbàdà, kí ló ń jẹ́ ò jẹnu ata? Ah, ó ní kò fóun ní àwọn reactions, kóun máa rí àwọn ringing tone. Ẹ mọ̀, ṣó mọ̀?
Ẹnu ata.
Ẹ ṣó mọ̀ pé nísìn Àbí ṣó mọ̀ pé nísìn téèyàn bá kọjá Ó ṣàárọ̀ o.
Ó sì ṣàárọ̀. Ó ṣàárọ̀. A gbọ́dọ̀ mọ jẹnu ata lórí ètò yìí.
Ẹ ṣó mọ̀ pé nísìn tí èèyàn bá kọjá lẹ́gbẹ̀ẹ́ tó fi irú bàtà heel tí mo wọ̀ yìí tó fi gún ẹ lẹ́sẹ̀, wá ṣá. Ṣó mọ̀?
Ah, rọra o, ó ṣàárọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà níbi iṣẹ́. Àwọn tí wọ́n wà nílé tí wọ́n ń wò wá, wọn tó nǹkan.
Tó bá ní pé kò jẹun, ó wá wò pé, ah, ṣé kì í ṣe ń pé
Arákùnrin, torí èmi ò má bínú o, tó bá jẹ́ pé ọkùnrin kan ló kàn ṣàdédé tó sọ̀rọ̀ ẹ̀ fún mi, màá rò ó pé àà, ṣé àwọn kan ti ń jẹnu ata fún ọ̀gbẹ́ni Nígboro ni.
Kí ló ṣẹlẹ̀? Nǹkan tóun náà rò náà nìyẹn.
Àá.
Ó ní pé láti gbà Ah, ó lóun náà sọ pé, ah, látọdún wo, ṣùgbọ́n òun wá wò pé, ah, ohun tọmọkùnrin yìí fẹ́, òun ló fẹ́ o.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ mi ni?
Kó má jẹ́ ń pé ibi tí
Wọ́n ti ń jẹnu ata nífẹ̀ẹ́ wọ́n máa lọ fà sí.
wọ́n ti máa Ló máa lọ fà sí ibẹ̀, kó má lọ jẹ́ pé ohun tó máa máa drag ìgbéyàwó àwọn tó máa sòkò sọ oko
pẹ́ǹtùká sínú ẹ̀.
Sínú ìgbéyàwó àwọn nìyẹn. So ohun tó ń ṣe ó dùn mọ́ òun o, kò dùn mọ́ òun o, òun máa máa jẹnu ata.
Òun á máa jẹnu ata.
Òun á jẹnu ata.
Òun máa máa jẹnu ata ni o.
Ah, ah.
Ara le o, ara ò le o, òun máa máa jẹnu ata ni, sacrifice nìyẹn.
Jẹnu ata irọ́.
Nígbà tó jẹ́ pé ohun tí ìgbéyàwó ẹ̀ nílò láti dúró nígbà yẹn nìyẹn.
Nìyẹn, láti dúró.
Nǹkan tó dẹ̀ fi lè mú ọmọkùnrin ọkọ sọrú nǹkan bá yẹn kó má jẹ́ pé jẹnu ata.
Sọrú bẹ́ẹ̀ síta. Pàápàá ó ti wọ̀n òun náà kí ìyàwó ẹ̀ máa jẹnu ata.
Kó máa jẹnu ata. Ó ní nígbà tí òun tiẹ̀ tún wá dálẹ̀ láàárín àwọn ọ̀rẹ́ ẹ̀ kan pé ọkọ òun máa sọ pé òun ò jẹnu ata. Àwọn yẹn rẹ́rìn-ín, ó ní, "Ah, ó sọ̀rọ̀ ajé nìyẹn." Oh, that is to tell you, that is to pé àwọn
Wọ́n fẹ́ràn ẹ̀, àwọn ọkùnrin fẹ́ràn ẹ̀.
wọ́n fẹ́ràn ẹ̀, Wọ́n fẹ́ràn ẹ̀.
Ẹni yẹn tún lọ dálẹ̀ láàárín àwọn ọ̀rẹ́ ẹ̀. Bí ọkùnrin, bí obìnrin.
O,
Àwọn ọkùnrin tó wà níbẹ̀ wá dáhùn pé ó sọ̀rọ̀ ajé.
pé ó sọ̀rọ̀ ajé o, káràmásìkí pé Ọrọ̀ ajé, pé ọrọ̀ ajé matter gan o, pé kò sí bí èèyàn ṣe lè mọjà tà tó, bó ṣe ń pò yẹn, pé kò sí bí èèyàn ṣe lè mọjà tà tó, pé àwọn ọmọ ṣẹ́kù lọkùnrin, pé báwọn ṣe wà yìí báyìí, táwọn bá rí ọmọbìnrin tó lè sọ̀rọ̀ ajé, tó mọ̀rọ̀ ajé ṣe gan, àwọn ò lè filẹ̀ o, kò sí iye owó táwọn ò lè ná lé lórí láti fi bá ara jà.
Ó káràmásìkí ọrọ̀ ajé. Kábíyèsí, àwọn ò lè filẹ̀, kò sí owó táwọn lè ná lé lórí láti fi rajà. Ṣé kò wá yẹ kó yé wọn wípé ọrọ̀ ajé tó ń ṣe fún wọn yẹn fake ni? Owó àpò wọn ló ń pe ọrọ̀ ajé jáde.
Fake ni kí ni? Ah, àníyàn fẹ́ gbádùn ayé ẹ̀, oní fake ni kí ni?
Ní nǹkan ayé àbí?
Oh, Wọ́n fẹ́ gbọ́.
Ìfake o. Ìtòótọ́ o.
Wọ́n fẹ́ gbọ́, tó bá ti ń wọnú etí, ó ní nǹkan tó ń ṣe lágbárí.
Kábíyèsí Ọlọ́run.
Ohun tó ń sọ fún wa nìyẹn, àwa obìnrin, àwa ìyàwó lé ní ká múra.
Gbogbo atótónu tá à ń ṣe lénìí ni pé àwọn àsìkò tí downtown, àwọn ìfẹ́ tó bá, iná ìfẹ́ tó bá jó lọ sẹ́yìn nínú ìgbéyàwó wa, báwo la ṣe ń ṣe, kí la ṣe ń mójútó? Èyí tí à ń sọ lọ́wọ́ báyìí ni pé kí ni àwọn nǹkan tó ń fà á? Ìkejì mi ní owó máa ń fà á. Tówó bá sáfẹ́rẹ́ lọ́wọ́ lọ́kọláya, ó lè fà á kí iná ìfẹ́ tó wà nínú ìgbéyàwó yẹn kó jó lọ sẹ́yìn. A sì máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ó wá yẹ kí owó fà á kí iná ìfẹ́ jó lọ sẹ́yìn nínú ìgbéyàwó Lọ́kọláya.
lọ́kọláya?
Ó tún sọ yí pé ìbálòpọ̀ náà máa ń fà á.
Bẹ́ẹ̀ni.
Bóyá àwọn ọkùnrin fẹ́ kí ìyàwó wọn kó máa ṣe àwọn style kan tí wọ́n ò ṣe, ó máa ń fà á. A tún lè sọ wípé ọkùnrin míì náà, bóyá reaction sí behavior ìyàwó ẹ̀ náà, bóyá kò tidy up mọ́, ó ti darálẹ̀.
Ṣé yẹn ìyàwó?
Ìyàwó. Reaction látọ̀dọ̀ ọkùnrin sóbìnrin, òun náà lè fà bí irú nǹkan tó sọ náà, point tó make wípé bóyá ìyàwó ti sanra ń sìn.
Bẹ́ẹ̀ni, sóbìnrin. Ah, tó dẹ̀ jẹ́ pé ìyàwó ó máa ń pack ẹ̀kú fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ọkọ dẹ̀ fẹ́ lẹ̀ pa. Ìyàwó mi lè wà, ó lè ti dẹrálẹ̀. Èmi ní àwọn kan tí mo mọ̀ rí tó jẹ́ pé bọ̀dá yẹn tóní, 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 tóní ni. Ṣùgbọ́n ìgbà tí ìyàwó wọlé, òun náà, ìgbà tí ìyàwó dé, òun náà ṣe tóní tóní. Ìgbà tí ọwọ́ ẹ̀ ti tẹ èkú dà tán tó bímọ kan, wọ́n ti gbàgbéra, wọ́n ti jọwọ́lẹ̀. Bọ̀dá máa ń complain, inú ẹ̀ ò kí ń dùn, ó kàn ṣáà máa like, kí ló máa ń ṣe obìnrin yìí? Á kàn da gbogbo ẹ̀ sílẹ̀, kò ní ṣe irun, irun máa máa rùn, kò ní ṣe gbá, kò ní ṣàwo.
Ó kàn da gbogbo ẹ̀ lẹ̀ báyìí. Kò fínjú mọ́.
Kò fínjú mọ́. Before you know it, bọ̀dá ti bẹ̀rẹ̀ sí ní lé àwọn ẹlẹ́sẹ̀ ṣóṣóṣó.
Wọ́n pọ̀ ń tà. Kí ló ń sọ yìí kẹ̀?
Ẹlẹ́sẹ̀ ṣóṣóṣó.
Tọ́ máa fún bọ̀dá ní package tó jẹ́ pé perfume tó máa tẹ̀ sí bí ọ̀tọ̀ ni, tó máa tẹ̀ sí bí ọ̀tọ̀ ni.
Ó lè má délé o.
Ó lè má, àà.
Ó lè má dé sálẹ̀ kókó.
Bẹ́ẹ̀ni,
Lélẹ̀ tó jẹ́ pé kí àǹtí yẹn tó tètè mọ̀ pé àwọn nǹkan yẹn ni ó ń cause gbogbo kíní, ilẹ̀ ti ta sí.
Ilẹ̀ ti ta sí.
Bọ̀dá gan-an ó nira díẹ̀ láti pè padà mọ́ sínú ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Padà sílé.
Kí ni àwọn nǹkan tó máa ń fà tí iná ìfẹ́ tó máa ń jó lọ sẹ́yìn, àti pé báwo la ṣe lè mójútó? Ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà, tí a bá fi máa padà dé, a máa mẹ́nu lé kí la ṣe lè mójútó àwọn iná ìfẹ́ tó ti ń jó àjórẹ̀yìn. A ti ń sọ díẹ̀díẹ̀ náà àwọn àmójútó tá a lè fún un. Orin wo ni ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó báyìí o? Ẹ jẹ́ ká lọ wò. Ṣé o ní orin kan tó fẹ́ fún wa?
Ẹ jẹ́ ká lọ wo orin tí King Sunny Adé àti Onyeka Onwenu kọ yìí. Ó dà pé "Wait for Me" ni.
Wait for me ni. Wait for me, baby, wait for me. Ó dà. Kejì mi ní ká lọ wo "Wait for Me", King Sunny Adé. Ká fi fi ẹsẹ̀ rajó, tá bá padà dé, ká bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Hey baby, wait for me. Gbogbo atótónu tá a mú sẹ́nu lénìí òun ni pé kí ni àwọn nǹkan tí a lè ṣe tí iná ìfẹ́ tó bá ń jó àjórẹ̀yìn nínú ìgbéyàwó? Ẹ má jẹ́ ká sọ wípé kò possible. Kò sí àsìkò kan tó bá ní kó lọ bèrè àfi tẹ bá máa parọ́ lókù. Tí àwọn àsìkò yẹn ò ní wà, tí èèyàn kan máa wò pé kí ló ṣe yín, ẹlòmíì gan ò ní mọ̀ nǹkan tó ṣe. Ẹlòmíì gan ò ní ní reason. Á ní mi kan tí ẹ mọ̀.
Mo ti rọ́kọ tó bí ìyàwó ẹ̀ náà.
Á ní ó kàn ṣáà tí ẹ rùn sí mi.
Ó bí ìyàwó ẹ̀, ó bí ìyàwó ẹ̀ títí títí, ó ṣà lọ bí pé kó ìyàwó ẹ̀ lóun ò mọ̀, pé òun ò mọ̀ nǹkan tó dé tóun ò kàn ṣe love ẹ̀ bí tàtẹ̀yìnwá mọ́.
Ó túmọ̀ sí pé tá bá bí ọ̀tún, tá bá bí òsì, gbogbo wa la máa rí wí. Ṣùgbọ́n tí àwọn àsìkò yẹn wọ́n máa rí kọjá lọ.
Ó máa rí kọjá lọ.
Tá bá farabalẹ̀, tá bá manage ẹ̀ dáadáa.
Tá manage ẹ̀ dáadáa.
Ìwọ tó wò pé, ah, ìyàwó mi ó ti ń, bóyá ó kàn ṣáà ń, èmi kàn ṣáà mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ pera yín, ẹ jọ sọ̀rọ̀, ẹ jọ ṣe àwọn nǹkan tí ẹ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó ti dáwọ́ dúró. Bóyá kí ẹ gbéra yín jáde. Àìmọye ni mo ti rí bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo wọn, àwọn méjèèjì kàn ṣe gbọ́nkú gbọ́nkú, wọ́n kàn dẹ̀ gbéra wọn jáde lọ́jọ́ yẹn. Ọkọ kan ní, "Wò, màá bá kíní yìí jẹ́ léni." Ó dẹ̀ ní já lọ wo fíìmù. Ìyàwó wa sinimá, Lọ́jọ́ wo?
Ìgbà wo ni ẹ tún bẹ̀rẹ̀?
Ó dẹ̀ gbé nǹkan ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Wọ́n dẹ̀ lọ wo sinimá.
Ló bá spark up.
Ibi tí wọ́n ti dé sinimá tán tí ń wo fíìmù, tán ti rí àwọn alárédè oríṣiríṣi tó gbéra wọn wá, táwọn náà ń ṣe kíní.
Àwọn bá kẹ́ ẹ́.
Láti bẹ́ẹ̀ lọ, Wọ́n tún
Àṣẹ kíní yìí sì dùn báyìí. Àbí kó bóyá ó lè jẹ́ pé ibi tó ti ń drive lọ́nà tí àwọn rántí, àwọn ò rántí ìgbà táa wà ní school. Sórí ó máa ń rọrùn. Ọlọ́run dẹ̀ máa ń ràn yàn lọ́wọ́. Ara nǹkan tí a fi máa ń sábà tẹnumọ́ ní orí ètò yìí náà, pàápàá jùlọ ní abala yìí ni pé understanding àti fear of God. Kéèyàn dẹ̀ Ìbẹ̀rù Ọlọ́run, ó máa ń
Ìbẹ̀rù Ọlọ́run. Àti àgbọ́yé àti ìgbọ́ra ẹni yé.
Ó máa ń ran ìgbéyàwó lọ́wọ́ gan. Ọ̀tọ̀ ni pé mo nífẹ̀ẹ́. Ó máa ń ran ìfẹ́ lọ́wọ́ gidi gan. Nǹkan tó yẹ kó kọ́kọ́ wọlé sínú ìgbéyàwó láàárín ọkọ àti obìnrin ni understanding, ìgbọ́ra ẹni yé, ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ mi yé ẹ, àti ìbẹ̀rù Ọlọ́run. Ó máa ran, òun ló máa wá ran ìfẹ́ yẹn lọ́wọ́. Ṣùgbọ́n àwa àti àwa ọmọ òde ìsìn, ìfẹ́ tó ń gbóná jọjọjọjọjọ yẹn
Ìfẹ́ lérèfé.
La máa ranjú mọ́.
Ìfẹ́ gbóná.
Á dẹ̀ tún wá, á wá gbóná kọjá bó ṣe yẹ lọ. So ó máa
Nǹkan tó bá ń gbóná náà tó ò ní jìnlẹ̀ kò lè pẹ́ tutù.
Kò ní pẹ́ tutù, á sáré tutù ni.
Tí ò ní root.
Tí kò ní
Tí ò ní ibi tẹ́ tí ń koná sí.
Oh.
Tí ò ní nǹkan kan tó kàn ṣáà ṣe yàjó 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 lórí. Láìpẹ́ láìjìnà á tutù.
Á sáré tutù.
Ó túmọ̀ sí pé gbogbo àwọn nǹkan tó sọ yẹn, ìgbọ́ra ẹni yé. Èmi ní èèyàn kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń sọ pé tó bá ti fẹ́ fọkọ tàbí ó fẹ́ fẹ́ ìyàwó, kọ́kọ́ rí ọ̀rẹ́ ẹ nínú ẹni yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Má kọ́kọ́ rí pé ọkọ mi tàbí olólùfẹ́ mi tàbí kíní. Ẹ kọ́kọ́ ríra yín bí ọ̀rẹ́.
Kò rí kò sùn mi, kò sí nǹkan tí mi ò lè sọ fún.
Ẹhẹ́n, tẹ́ lè jọ sọ fúnra yín. Kò sí nǹkan tá a lè jọ fi ṣeré. Kò ń ṣe ìgbéyàwó tó jẹ́ pé ìyàwó ò lè fi ọ̀rọ̀ míì bá ọkọ ẹ̀ ṣeré.
A máa ti máa ní, "Kí ló mean?
Ògúngúrú á
Má bá mi ṣerú eré yẹn mọ́. Má bá mi sọrú ẹ̀."
Kò sí, irú ọkùnrin bẹ́ẹ̀ ti di ààrẹ apàṣẹ wàá.
Apàṣẹ wàá ni. Ìgbà wo náà ní súnra wọn?
Wọ́n á súra wọn. Láìpẹ́ láì jìnnà. But tó bá rí ọ̀rẹ́ ẹ nínú ọkọ ẹ tó jẹ́ pé kò sọ̀rọ̀ tẹ́ lè ṣeré, kò síbi tẹ́ lè ṣeré, kò síbi tẹ́ lè sọ̀rọ̀, tí a lè jọ sọ̀rọ̀ lọ. Àwọn nǹkan míì tó tó jẹ́ pé wọ́n máa wò pé lọ́kọ láya ò yẹ kó lè discuss kíní, ẹ máa jọ discuss ẹ̀.
Ẹ máa sọ, tẹ máa rẹ́rìn-ín, tẹ máa ṣeré.
Ẹ máa sọ, ẹ máa fi ṣeré.
Ó gbọ́gbọ́n kọ́lọ́run ṣàánú wa, ká wà fúnra ara wa náà ṣàánú ara wa nínú ẹni kejì wa
Kọ́lọ́run ṣàánú wa. Ká rí ọ̀rẹ́ wa nínú ẹni kejì wa, nínú ẹni tí à ń fẹ́. Tí a bá rí ọ̀rẹ́ wa nínú ẹ̀, ní àwọn àsìkò tí iná ìfẹ́ bá jó rẹ̀yìn yẹn, a máa tẹ̀ kọ́kọ́ ríra wa bí ọ̀rẹ́.
tó fẹ́ máa jó rẹ̀yìn. Tó bá ẹ kò wá ní jẹ́ kó tètè jó rẹ̀yìn.
Yeah.
Because wàá jókòó wá rò pé, ah, ṣé pé bẹ́ẹ̀ mi àti Kọ́lá ṣe bẹ̀rẹ̀ rẹ ni? Èmi àti Kọ́lá ò bẹ̀rẹ̀ báyìí náà. Kọ́lá, kí ló ń ṣe ẹ́ gan pàápàá? Ó gbàgbé ìjà rẹ, kí ló
Kí ló tiẹ̀ ń ṣe ẹ́? Kí ló ń ṣe yín lẹ́nu jọ́ mẹ́ta yìí ná?
Ah, Ọlá, wọ́n sọ̀rọ̀ ọkọ àti ìyàwó kan.
Tó tiẹ̀ ń kanra.
Bọ́n ṣe ń bára wọn jà tó. Ẹni tó lọ parí ìjà fún wọn. Ó ní òun rí, ah, òun wò pé kí lòun wá ṣe níbí báyìí lẹ́yìn.
Níbí báyìí lénìí, òun kọjá ààyè òun ni.
Kí lòun wá ṣe níbí báyìí o? Ó ní àwọn méjèèjì jókòó síwájú ní. Ó ní ẹ, kíni kan níyàwó ń sọ, lọ́kọ ń gbà, níyàwó ń sọ. Bọ́n ṣe ń ṣe nìyẹn over years. Ó kọ̀ di lòun bá ní, ẹ, Tọ́lá, ìwọ ìyàwó, jọ torí Ọlọ́run, kí tí ẹ lórí gan-an tó tẹ̀ fi decide tó fẹ́ ni.
Nínú ẹ̀.
Nígbà tó mọ̀ pé màmá jà báyìí, ah, ṣé rọ́kọ mi? Ah, ó máa ń tẹ́ mi lọ́rùn, ó yá dìde jẹ́ a wọlé lọ.
Ah! Ìjà bá parí.
Ẹni yẹn Ó lóun fẹ́ di omi sórí ṣíà. Òun yá ọ̀rá wọ bàtà òun.
Wípé nǹkan ló, ìyẹn ló ń jẹ́ ìyá Tóyìn ṣe ká wọlé.
Ká wọlé. Ẹ ṣeun, ẹ padà.
Ẹ ṣeun, ẹ padà. Ìjà dẹ̀ ti tán.
Wà á rí pé irú àwọn yẹn ìjà ìfẹ́ náà ń jà. Ìjà ìfẹ́ náà ń jà. Wọ́n dẹ̀ ti mọ nǹkan tó máa, tó máa kó.
Wọ́n ti mọ code.
So irú yẹn sì tí ìyàwó ẹ bá ti ń bá fà wàhálà bí ó mọ̀ pé ó ní ohun tó ń wá jẹ́ fún ní nǹkan tó fẹ́. Ara ẹ̀ máa balẹ̀ sí. Ìyẹn tí ẹ sì dá. Wọ́n mọ key point ara wọn.
Bẹ́ẹ̀ ni irú ìyẹn báyẹn nísìnyí àti tètè ju òkò pẹ́ǹtùká sínú irú ìgbéyàwó yẹn, kò ní yá.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá ṣe pé bóyá èṣù bá wọn lọ́wọ́ sí o àbí nǹkan kan, kò ní yá.
Sí.
Ìyẹn túmọ̀ sí pé àwọn àsìkò tí iná ìfẹ́ wa tó bá ń jó àjò rẹ̀yìn, ẹ jẹ́ ká mọ weak point ẹni kejì wa láti fi súná sí i. A ti sọ wípé ká tètè, ká rí ọ̀rẹ́ nínú ara wa. Tí a bá rí ọ̀rẹ́ nínú ara wa, àwọn àsìkò yẹn a máa tètè mọ̀ wípé nǹkan báyìí tí ń ṣẹlẹ̀.
Wọ́n máa tètè mọ̀ ọ̀rẹ́, ẹ abá olùbájíròrò.
Tí a bá dẹ̀ tún ti mọ weak point ara wa, a máa tún tètè mọ̀, a máa lè tètè súná sí weak point yẹn.
Pé nǹkan kan ń bọ̀ o.
Ẹ̀hẹn.
Then tí nǹkan kan bá tiẹ̀ tí ń ṣẹlẹ̀ gan láti ta third party, ọkọ á tètè mọ̀, ìyàwó á tètè mọ̀. Á tètè mọ̀ because ó máa rí changes, á ti sáré rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, tí
Bí irú ọ̀rẹ́ wa ta ni ó sọ pé ọkọ òun lòun ò jẹun ẹjẹnu ata yẹn.
Ń jẹun ata.
Ó ti mọ̀ pé, ah, ata bàbá yìí tí ń, ó ti ń gba ẹnu ata, wọ́n ti ń jẹnu ata fún bàbá yìí o.
Bàbá yìí tí ń jẹnu ata, wọ́n ti ń jẹnu ata fún bàbá yìí ní ìgboro.
Wọ́n ti ń jẹnu ata fún bàbá yìí o.
Á dẹ̀ tètè yá pé bàbá ní, á tètè yá pé bàbá sí àkíyèsí.
Àkíyèsí.
Then àwọn ọkùnrin náà tó jẹ́ pé àwọn ọkùnrin, ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin, tó jẹ́ pé nǹkan ò ń tẹ́ lọ́rùn, ó máa tún ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Tó jẹ́ pé, ah, ó ti rí ọmọbìnrin torí ó fine, torí ó ṣe, tó dẹ̀ jẹ́ pé láàárín oṣù 6 tẹ́tí sáré ṣe gbogbo ẹ̀ gbùrùgbùrù gbùrùgbùrù, iná ìfẹ́ ti jó lọlẹ̀. Ó tún ti sáré rẹ́ lòmíì níta, ó tún ti ta mọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà, ẹ jẹ́ ká máa wò pé,
Ojú kòkòrò nìyẹn.
Aláìnítẹ́lọ́rùn, ojú kòkòrò ni.
Ojú kòkòrò nìyẹn.
Ó yẹ kí irú èèyàn tó bá ń ṣe bẹ́ẹ̀ kó mọ̀ pé n tí ẹ̀ ń wá nídìí ìdí ewùrà, ẹ rí nídìí akọṣu ní kò pẹ́ ikú lẹ́dẹ̀ fi ń ṣeré yẹn.
Ìyàkọ̀ṣù.
Tó bá sọ pé bẹ́ẹ̀ ni, tó bá ní o gbéyàwó sílé, ikú ni.
Ikú.
Tó gbéyàwó sílé oṣù 6 tó ti sú ẹ, tó tún ti ta mọ́ mi, tí ẹ náà tún ti ta ẹ, tó tún ti sú ẹ, tó tún ti ta mọ́ mi.
Ìyàwó tá a fẹ́ níṣu lọ́kà. Nǹkan mì tí ẹ wà ńbẹ̀ kán lọ ṣàyẹ̀wò.
Nítorí wọ́n ní obìnrin tàbí nílé ọ̀tọ̀ọ̀tọ̀, ọkùnrin tàbí nílé ọ̀tọ̀ọ̀tọ̀, tó bí ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́ wọn dàgbà pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Tán wá ṣetán láti parapọ̀ láti di tọkọ-tìyàwó.
Ó máa
Àwọn bàbá mi wọ́n ní sùúrù ló gbà láti mọ̀wà ara wọn.
sùúrù.
Sùúrù ló gbà láti jọ rìnrìn ìgbéyàwó. Ó túmọ̀ sí pé àwọn àsìkò kan máa wà, iná ìfẹ́ á jó lọlẹ̀. Tẹ bá ti ní sùúrù fúnra yín, ẹ jọ ṣàsọyépọ̀.
Gbogbo nǹkan ta tí ń sọ látàárọ̀.
Ó dẹ̀ yẹ ká mọ̀ pé àsìkò yìí o, iná ìfẹ́ ń jó lọlẹ̀ o.
Ń jó lọlẹ̀.
Ah, lágbájá ò kì í ṣe báyìí tẹ́lẹ̀ o.
Ẹ má tún súngi sí.
Ẹ, ah, kíní kan, ó dẹ̀ máa ń ṣe báyìí fún mi tẹ́lẹ̀, kí ló tó ṣe mọ́?
Mo tún máa ń sọ pé ó tún wà lọ́wọ́ àwa obìnrin náà.
Bẹ́ẹ̀ni.
Ní àsìkò tí iná ìfẹ́ bá ń jó lọlẹ̀ yẹn, ẹ má jẹ́ ká wa tún jẹ́ ọwọ́ ara wa máa dàrú.
Láti fi Ẹ, tí ìyàwó bá gbìyànjú nígbà yẹn, tí ìyàwó bá gan bá ń gbìyànjú àti pé ọkọ padà sílé nígbà mi, àwọn ọkùnrin míì wọ́n máa ń kanra.
Wọ́n á wá máa kanra. Ẹ̀hẹn, ọ̀rọ̀ náà là ń sọ yìí, gbogbo ẹ̀yin ọkùnrin náà.
Òun níbẹ̀ understanding ti wọlé o, àti ìbẹ̀rù Ọlọ́run.
Obìnrin mi á dẹ̀ ní sùúrù títí, títí, títí o pẹ̀lú ìkanra yẹn náà.
Bẹ́ẹ̀ni. A ṣe ilé lápò tí ń jókòó sí dèdí, ó ń bọ̀ wá bá mi.
A ní sùúrù.
Ó mọ̀ pé àwọn obìnrin míì gbogbo control ọkọ wọn pa ìyọ́wọ́ wọn ló wà. A wò, ẹ fi ilẹ̀ jẹ́ ó ṣeré lọ.
Bẹ́ẹ̀ni. Àwa ọkùnrin náà dẹ̀ lélẹ̀ tẹ bá ti kanra díẹ̀, ẹ̀yin náà tètè máa pera yín padà bọ̀ sí ipò.
Obìnrin kan ló sọ pé ọkọ òun, òun like ẹ̀ torí pé kò kì í ṣe ilé iṣẹ́ kan tó máa ń ta ọtí tìgòtìgò. Ó ló máa gbọ́, ó máa gbégò wálé. Tó bá da ọtí inú ẹ̀ fún wọn níta, ó máa gbégò wálé.
Àbí?
Oríṣiríṣi ló wà láyé yìí o.
Oríṣiríṣi ni, oríṣiríṣi. Tí àwọn ọkùnrin kan tún wà tó jẹ́ pé tìgòtìgò wọn á ta ọtí ni.
Nígbà tó ní rí wọn mọ́ nlé, wọ́n ti rù wọ́n lọ.
Wọ́n ti tọ́ títí tìgòtìgò.
Ṣùgbọ́n ó ní ṣùgbọ́n tòun tó bá lọ, ó padà bọ̀.
Tàbí tó bá tiẹ̀ rí wọn gan náà, wọ́n á tún fi padlock sí ilé iṣẹ́.
Àbí? Wọ́n á dà. Ó ní ṣùgbọ́n tòun ń padà bọ̀ nlé, kó máa gbégò yẹn wálé, ìgò dẹ̀ sì máa wà refilled.
A kún. Ó sì jẹ́ bọ́ wa dà ìgò. Wo jẹ́ a sáré lọ sí abala èwo ni kí n ṣe. Gbogbo eléyìí tí a ti sọ lórí àwọn àsìkò tí iná ìfẹ́ bá ń jó àjórẹ̀yìn nínú ìgbéyàwó. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ẹ̀ ṣe hànhìnhànhìn. Àwa obìnrin, ìgbà yẹn náà lobìnrin mí àwa ká gidi borí. Ẹni kí ló ń ṣe gan? Tí ò bá ṣe mọ́ kó sọ, ṣé mi fine ni? Ṣé mi ṣe kíní kan ni?
Wọ́n ń pè mí náà jẹ́ ń gbòòrò.
Ṣé mi appeal sí ni?
Ah,
Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Jẹ́ ká máa wò. Tí ò bá tí ì ní violence nínú, tí ò tí ì kọjá àfaradà, tí ò tí ì ní ànara ẹni àbí
Nínú. A fẹ́ para wa, a fẹ́ ṣe, a fẹ́ mọ̀.
Àbá ń gbóbìnrin wa kára wa mọ́lé.
Mọ́lé. Ah, ìyẹn gan léwu, ó léwu jù.
Tí ò bá tí ì ní gbogbo yẹn nínú, nǹkan tí a ṣe lè jọ sọ ní ìtùnbí ìlùbí ni. A sì máa tún máa mẹ́nu lọ sí ọ̀rọ̀ yìí torí a máa ní apá kejì, a lè sọ tán léni. Kí ni kí n ṣe kan tí a rí gbà léni nínú ilé agodo wa ń bí? Ni pé wọ́n ní ọ̀rọ̀ ìfẹ́ tí à ń sọ yìí, tí à ń sọ pé
Bless you.
Tí à ń sọ pé àwọn àsìkò kan tí iná ìfẹ́ bá jó àjórẹ̀yìn, pé tó bá jẹ́ pé ọkọ ló ń fi àwọn nǹkan tó máa ń ṣe ìpalára fún obìnrin lọ̀, ṣé torí ó máa sọ pé òun fẹ́ súngi sí iná ìfẹ́ òun kó máa jó ríríri, kó wá gbà ní àwọn nǹkan tó máa pa lára, ò ní ṣàwò, tó máa pa lára.
Tó fẹ́ bèèrè náà, àbí àwọn nǹkan wo?
Ẹ̀hẹn, wípé ọkọ àti ìyàwó tí wọ́n jọ ń ṣe lọ́kọ láya, tí wọ́n ń gba ọ̀nà tó tọ́ ṣe.
Níbi tí Ọlọ́run dá sí láti máa ṣe.
Níbi tí Ọlọ́run dá sí láti máa ṣe. Tí ọkọ kan ṣàdédé dé tó ní àrárá, tí ọwọ́ ọ̀nà ọwọ́ ẹ̀yìn bí tá ń gbà yàgbẹ́.
Power must change hand nìyẹn.
Lòun ṣẹ̀ tún fẹ́ máa gbà.
Ibi tá ń gbà ṣe gá.
Tán ṣe gá. Lòun ṣẹ̀ tún fẹ́ máa gbà ń sìn bóyá ó ti lọ ṣe fún àwọn kan. Wọ́n ti fún wọn ní ṣéńjì díẹ̀. Àwọn tí wọ́n mọ̀ gbọ́n tó ń dá sí tàbí àwọn tẹ́bí ń pa nígboro tó sì tún dùn mọ́ ọ̀gbẹ́ni. Ó ní ṣé kí òun wá gbà ni nǹkan tó òun mọ̀ pé ó lè ṣe ìpalára fún òun, kó òun má dẹni tó máa máa lo pampers
Wọ́n máa lo diaper.
ní ọjọ́ iwájú. Òun ni arábìnrin yẹn sọ wípé kí ni kí n ṣe, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Gbogbo yín tẹ wà nílé tẹ fẹ́ dá sí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣé irú arábìnrin yẹn ṣé kó gbà ni nítorí pé kò fẹ́ kí ìgbéyàwó ẹ̀ tú?
Kó dàrú.
Eya, kí ni ìwọ fẹ́ sọ náà ní ìṣẹ́jú kan?
Àwa Ọlọ́run ò ní jẹ́ kí yìgì ó túká láti ọwọ́ wa. Ìmọ̀ràn kan tí mo máa fún arábìnrin yẹn ni pé ọ̀rọ̀ yìí ó máa dáa tó bá lọ bá bóyá counselor àbí onímọ̀ ìlera, àwọn onímọ̀ ìlera. Nǹkan tó bá gbọ́ lẹ́nu wọn kó fi judge, kó fi ṣàkàwé.
Àwọn elétò ìlera.
Àwọn elétò ìlera kó fi ṣàkàwé ìgbésẹ̀ tó máa gbé.
Kó lọ sí hospital, kó lọ rí àwọn gynecologist.
Àwọn gynecologist.
Pé ṣé tí ń bá gbà, kọ́kọ́ mi máa bá mi ṣe láti ọwọ́ ẹ̀yìn.
Látọwọ́ ẹ̀yìn.
Níbi tí mo ti ń ṣe gá. Ẹ̀hẹn.
Lọ́kọ àti ìyàwó, kí ló lè tó yẹn? Ìyẹn, ṣé wọ́n tún gba nǹkan kan bẹ̀ yẹn ju ibi tí Ọlọ́run ti
Tí tó tún fi adùn sí, tó foyin sí.
Sórí nǹkan táwọn obìnrin ń kó mọ́ra pé kí ìgbéyàwó dúró. Ká ní pé ọkùnrin, obìnrin ló lọ bá ọkùnrin, ìyàwó ẹ̀ ló lọ bá ọkọ ẹ̀.
Kóbìnrin lọ bá ọkọ ẹ̀ kó sọrú yẹn fún.
Ó tiẹ̀ ti tán.
Ọkọ á ní, ó ṣògbọ́n pọ́dọ̀ ọmọbìnrin kan ló sọ pé òun ò jẹ́ kí òun ò ṣe oríṣiríṣi eré styles fún ọkọ àfẹ́sọ́nà òun nígbà táwọn wà lọ́nà. Ó ní alẹ́ ọjọ́ ìgbéyàwó àwọn lòun bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi ọwọ́ fún, ló ń ranjú, ló ṣe pé ẹ́ ah ẹ́. Ó nígbà táwọn wá ṣe tán, òun wá ní òun fẹ́ bí ní ìbéèrè kan pé ṣé ká lóun ti ṣe báyìí fún ẹ, tóun ti fún ẹ lórí ọwọ́ báyìí, lórí ọwọ́ báyìí, ká tó fẹ́ra, ṣó máa fẹ́ òun? Ó ló sọ fún òun pé òun ò ní fẹ́ òun, òun máa rò pé bóyá aláṣẹ́wó ni bó ṣe ń ṣe kiri nìyẹn.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Abẹ́rẹ́.
Èèyàn tún máa pretend. Máa pretend fún ọkọ tó fẹ́ ń lé nítorí àìní lè sọ̀rọ̀, nítorí pé èèyàn ò fẹ́ kí ọkùnrin máa fi ojú aláṣẹ́wó. Òun la ṣe máa ń pariwo pé communication nínú ìgbéyàwó ó ṣe pàtàkì.
Kíní ìsìrè ọkọ àtìyàwó ní wọ́n ti legalize ẹ̀, ibi tó bá wù yín lẹ ti lè ṣe, inú parlour, kitchen, bathroom, tí ó bá ti séyàn ń bẹ̀ ẹ já.
Bẹ́ẹ̀ ni, tí ó bá ti séyàn bẹ́ẹ̀ débi pé ẹ ti fẹ́ sọ ọ́ di nǹkan tí ò ní ìtumọ̀ tàbí
ọkọ àtìyàwó tó dẹ̀ ti jẹ́ pé nínú ilé ni, kíyàwó má lè sọ pé ọkọ mi òun fẹ́ kó o ṣe báyìí o. Bó ṣe wá rí, torí ta sọ pé à ń jẹnu ata yẹn, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pé bóyá oníyàwó, bóyá ìyàwó yẹn, bóyá onígbọ̀rọ̀ gidi ni, bóyá òun lọkọ ẹ̀ ṣe sọ pé
kò jẹnu ata. Ẹni ṣe tí ìyàwó bá tẹ̀ wá jẹ́ oníbọ̀rọ̀ gidi, ṣé ibi ẹnu ata náà láti
ṣé mo káwọn ọkùnrin láìkí afẹ́fẹ́ yẹ̀yẹ̀? Ah, òní mi.
Ṣé ibi ẹnu ata ni wọ́n ti bẹ̀rẹ̀?
Ah, ó ga o.
Ọlọ́run kó máa ṣọ́ wa.
Orí.
Ọ̀rọ̀ tá a nà sáfẹ́fẹ́ yìí, pé kí ni kí n ṣe tí àwọn ọkùnrin bá ń fi àwọn ìlọkulọ̀ lọ̀yàn tó lè ṣe àìlera Fún àgọ́ ara wa.
àgọ́ ara.
Ṣé kí àwọn obìnrin náà tún gbà ni? Ọ̀pọ̀lọpọ̀ náà ló máa ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọkùnrin máa ń fi lọ àwọn obìnrin o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà máa ń fi lọ obìnrin. Kọ́lọ́run ṣọ́ àmà ṣọ́ wa. Àwa ò lè sọ pé kó gbà. Àwa ò dẹ̀ lè sọ pé kẹ́ ẹ má gbà. Ṣùgbọ́n wọ́n ní tó bá kọjú sí ẹ, kò tá, tó bá kọ̀yìn sí ẹ, tó bá wà kú wọ nìkan, kò tún Èrò ara pa.
kò tá, kò tèrò ara ẹ̀ pa.
Ẹ lè lọ sọ́dọ̀ àwọn onímọ̀ bí èkejì mi ṣe sọ. Tàbí gbogbo ẹ̀yin tẹ̀ wá ń wò wá, tẹ̀ ń gbọ́ wá, tẹ̀ bá ní èròǹgbà tìyín tẹ̀ fẹ́ fi fún arábìnrin ní àmọ̀ràn, ṣé kó gbà ni, ṣé kó má gbà ni? Ẹ̀hẹn, ẹ sọ ìdí náà sí o. Tẹ bá ní kó má gbà, ẹ sọ ìdí. Tẹ bá ní kó gbà, ẹ sọ ìdí. Àwa máa rí gbogbo àtẹ̀jíṣẹ́ yín. Ẹ lè kọ sí Kaftan TV Yorùbá. Tó bá jẹ́ ẹ̀yin olólùfẹ́ wa lórí TikTok náà ni ẹ kọ sí. A máa rí, a máa kà fún gbogbo aráyé gbọ́. Ó ga jù lórí ètò léni.
Ibi ká má lọlé.
Àfi ká má lọ ni o.
Àsìkò dẹ̀ ti lọ. Àtàrà tó dájú láti débí. Nítorí yín náà ni àbí k'Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run máa ṣàánú wa. Ọlọ́run á pín wa lérè. Torí àsìkò táwa wà báyìí gan kò ṣeé sọ.
Ah, kò ṣeé sọ. Ẹ̀yin ṣá ọkọ̀ wà nílé, lẹ̀ ń wo ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ̀ ń rẹ́rìn-ín sí wa ni o. Ẹ̀rín náà jìnlẹ̀sẹ̀lẹ̀ sílẹ̀ máa máa rín o. Àwa náà dẹ̀ ní bẹ́kúndé sọ́dọ̀ yín láṣẹ Èdùmàrè.
Ẹ tẹ̀ tún máa rí wa báyìí, inú yín á máa dùn. Bẹ́ẹ̀ bá ti ń rọ́ ọlá, tẹ̀ tún rí ayọ̀, gbogbo nǹkan tó ń ṣe yín náà ó ti tán. Tí ẹ bá ti rọ́lá àtayọ̀. Jẹ́ ká máa fi eléyìí dágbére lórí ètò lénìí. Ayọ̀ gbénú.
Ẹ̀hẹ́, ká máa dágbére. Àní, Ọlọ́run má ṣèyàn lóníṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi ara mi tún ti sílé.
Ó ti sílé. Ká tún máa sọ ìṣe. Àsìkò wa ti sáré.
Ẹ á fi àdàgbà ètò rọ̀ ní ọjọ́ tòní. Ká tún fi àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Àwa báyìí la ó máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ni a ó sì máa bá láṣẹ Èdùmàrè. A ó máa bẹ bọ́bẹ ṣe ń bẹṣu, bá tẹlẹ ẹsẹ̀ bó ṣe ń bẹ̀nà wò. Ṣe rí bí ọ̀bẹ bó ṣe ń bẹṣu àti pineapple. Bẹ́ẹ̀ náà la ṣe máa bẹ láṣẹ Èdùmàrè. Mú tíì, mú tíì, mú tíì.
Jẹ́ mu tí o jàre.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ká fi ire àtayọ̀ pàdé lẹ́ẹ̀kan sí. Ẹ pàdé mi lórí Instagram @ayọ̀ngbénu_alága, ayọ̀ngbénu_alága. Ẹ má wàá gbàgbé pé ìpolówó báyìí, òun làgùn owó. Ẹ jẹ́ ká polówó yín, ẹ jẹ́ á já yín sí gbangba. Ó sì dájú pé wàràwàrà báyìí lọmọ ẹ̀ta ń tà, ẹ ó tà, ẹ ó ra jíjẹun. Láṣẹ Ọlọ́run, àwa náà ò ní yọ́ lẹ̀. Bye.
Èkejì mi ní kẹ́ jẹ́ a bá yín polówó ọjà yín, ká jẹ́ kó ṣe kíni, kó búgbà yín ṣán. Ṣé rí ẹnu tèmi tí ń yàn yìí àti ẹnu èkejì mi tí ń ṣe bòròbòrò yìí? Àà, ọjà la fi ń polówó.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ọjà la fi ń polówó. Ẹ̀yin ẹ̀kọ́ ṣá, wọ́n ní Bíbélì ló sọ, ó ní fi èyí dán mi wò. Ẹ wá rí i pé rere lolúwa. Ẹ̀yin ṣáà dán wa wò pẹ̀lú ìpolówó ọjà tiyín tàbí ẹni ayẹyẹ kan tẹ fẹ́ ṣe, tẹ fẹ́ ká bá yín kó síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Gbogbo ẹ̀ náà la máa ṣe fún yín. Nínú yín pàápàá, á sì dùn. Mo ti ń dágbére lórí ètò níyàn náà. Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo yín tá jọ ṣètò tẹ̀ní, gbogbo yín la kí. Gbogbo yín tẹ̀ sì máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, gbogbo yín náà la kí pátápátá. Ẹ ṣeun gan ni. Ẹ kú àdúró tì wá, ẹ kú fọmọnìyàn ṣe láṣẹ Ọlọ́run bá. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, gbogbo social media house mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo ẹ̀ pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook o, Instagram, YouTube o, ẹgbẹ́ gbogbo ẹ̀ o, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá náà ni. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Ẹ bá ti wá sọ pé ire àtayọ̀ la fi pàdé, ẹ mọ́ gbàgbé gbogbo ọ̀rọ̀ tá a sọ lénìí. Ẹ jẹ́ kí ìfẹ́ kó máa ṣe kíni, kó máa gbilẹ̀ nínú ilé wa. Ire àti ayọ̀ náà ni ká tó fi pàdé ní àkọ́tún ètò ti ìdílé yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a tún pàdé yín lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ ọ̀la. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire.
Bye, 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 bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.